If you want to consider our plight.
No, what we consider is that whether you take tomorrow, if you did not come on that 30th,
Monday, you come out.
So 30th is okay.
Ẹmọ date ní date tẹ́ bá ti mú.
So you are taking another 10 days.
Don't have interest in that one. The Almighty God preserve us to that day.
So that is a problem. No, it's not problem, but I make sure I
No problem. The Almighty God be with you.
Kódà àá kí lọmọ yìí ṣe fún ẹnì yìí gan-an? Ah, gbogbo ẹ̀yin tí ẹ ń wò wá nílẹ̀, ẹ máa bá wa share program yìí. Àwọn lọ́ọ̀yà méjèèjì ti fi ojú kanra wọn, ṣùgbọ́n wọn ò gbọ́ra wọn yé o, wọn ò gbọ́ra wọn yé o. Gbogbo wọn tí ọmọ wa bú ebu, continue láti máa display ignorance ẹ, máa display ignorance ẹ o, kó o tún máa dárúkọ àwọn àfáà, kó o máa ní àwọn àfáà lọrin ni, kó o máa ní àwọn mùsùlùmí alákatakítí ni wọ́n. Ọ̀rọ̀ yìí nísìnyí ó ti yanjú lọ́dọ̀ àwọn àfáà Ìlọrin. Kódà wọ́n ti jáwọ́ lára ọmọ yìí yẹn pé kó tiẹ̀ ní freedom, ṣùgbọ́n àwọn lọ́ọ̀yà méjèèjì ni ò tún gbọ́ra wọn yé báyìí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Barrister US Imam. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ lẹ́nu wọn, torí wípé ọ̀rọ̀ yìí ò yé èèyàn mọ́ o, ọ̀rọ̀ yìí kò yé èèyàn mọ́ láàrin lọ́ọ̀yà méjèèjì. Ó lágbára, ó lágbára, ó lágbára. Ah, ah. Ah. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o.
Àní títí 30th tó wà fún náà ni ẹ put house yìí in order.
Ẹ̀yin tí ẹ bá nífẹ̀ẹ́ ọmọ yìí, kìí ṣe ọ̀rọ̀ èébú mọ́. Kẹ́ ẹ gbìyànjú láti máa tọrọ àdúrà fún ọmọ yìí, òun nìkan tó kù. Ẹ try láti máa ṣàdúrà fún Abdulazeez Adégbọlá tí gbogbo èèyàn mọ̀ sí Tani Olohun. A ní ìfàní láti interview bàbá wa US Imam àti lẹ́gbẹ̀ẹ́ wọn níbí bàbá wa Barrister Yaradua, àwọn náà wà ní ẹgbẹ́ wọn bí.
Yaradua.
Ẹ jẹ́ ká dúró báyìí. Ẹ kó yẹn. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Àwọn lọ́ọ̀yà wa wọ́n ní ìfàní àti dárúkọ ara wọn látòrí ẹni tó lídìí tíìmù. Bàbá, ẹ dákun, ẹ dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni US Imam.
Alhamdulillah. Ní ẹgbẹ́ ọ̀tún wọn níbí, bàbá wa
Ah Uthman Yaradua.
Àwọn wà níbí báyìí. Bákan náà,
AO Ibrahim.
AO Ibrahim Ọ̀dẹ́dẹ́lé.
Ọ̀dẹ́dẹ́lé.
Ẹ dákun, ní kúkúrú, torí àsìkò ojúmọ́ ti tó, torí ó pẹ́ kí adájọ́ tó bẹ̀rẹ̀, kí wọ́n tó sit fún kóòtù lénìí, àsìkò ojúmọ́ sì wọlé báyìí. Ẹ dákun, afẹ́kẹ́ fún àwọn aráalé ní àbọ̀ kí ló tún ṣẹlẹ̀ ní kóòtù lónìí, àbí kí ẹ bá wa gbé láti àná pé kí ni tó ṣẹlẹ̀ lánàá, torí ẹlòmíín tí ṣẹ̀ṣẹ̀ ń join wá tí ò mọ kí ló ṣẹlẹ̀. Ní kúkúrú, kẹ́ wá bọ́ sí kí ló tún ṣẹlẹ̀ lónìí.
Lẹ́ẹ̀kan sí, assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ní àná tí a wá sí ilé ẹjọ́, a ti jẹ́ kó yé àwọn èèyàn pé application méjì ló wà níwájú kóòtù tẹ́lẹ̀ tí àwọn agbẹjọ́rò méjì fáìlì lọ́tọ̀ọ̀tọ̀ lórúkọ Ta lọ́lọ́run.
Ọ̀kan ń sọ wípé ilé ẹjọ́ ò lágbára láti gbọ́ case yìí, ọ̀kan fẹ́ béèrè fún bail rẹ̀. Òun ni májísírèètì yẹn wá ní ká wá yanjú lánàá kí ẹnu ó kò ní ẹ̀gbẹ́ ọ̀dọ̀ wọn pé ta ni ó ń sojú Ta lọ́lọ́run nínú àwọn méjèèjì, tó wá sí pé àwọn méjèèjì náà ní tẹnubá ti kò, kí wọ́n fi ẹnu ṣọ̀kan, kí wọ́n withdraw kan. Àmọ́ nígbà tí a dé kóòtù lánàá, Mr. Banks kò sí ní kóòtù láti jẹ́ kí ọ̀rọ̀ náà ó lè yanjú lánàá, ní adájọ́ fi sọ wípé ká máa padà bọ̀ wá ní òní. Tí tòní la wá ṣẹ̀ṣẹ̀ kúrò nínú kóòtù báyìí. So ìgbà tí wọ́n pe case, ibi tí n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ni wípé èmi ni leader legal team fún àwọn Ògo Ìlọrin, àmì èmi kọ́ ni leader àwọn lawyers tó appear lónìí, nítorí pé látẹ̀yìnwá a ti kọ ìwé sí ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà fún gbogbo Kwara State, tó jẹ́ Attorney General of Kwara State and Commissioner for Justice, pé kó fún wa lágbára ká gba case yìí kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, kó sí pé àwa lọ́ọ̀yà Ògo Ìlọrin la máa ṣe case yìí lọ. Wọ́n sì ti fún wa ní agbára yẹn, wọ́n ti fún wa ní yọ̀ǹda yẹn láti 20th September, tí wọ́n ti kọ lẹ́tà rẹ̀ sí wa pé àwọn ti yọ̀ǹda fún wa ká gba case yìí kúrò lọ́dọ̀ prosecutor tàwọn ọlọ́pàá, kò sí pé àwa la máa prosecute. Orúkọ ẹni tá a fi gba lẹ́tà jáde torí àwọn ìdí kan sídìí míì láàrin ara wa, òun náà ni lọ́ọ̀yà Oseni tó lídìí àwọn tó ẹ rí i pé mi kàn jókòó kalẹ̀ ni. Òun ni wọ́n fi lẹ́tà yẹn fún wa ní orúkọ rẹ̀, wọ́n fi fún wa ní lẹ́tà yẹn pé ká gba case yẹn kúrò ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. So èyí òun ti kọ́kọ́ lọ láàrin ọlọ́pàá àti àwọn ọkọ̀ ti side ti tiwa tá a jẹ́ lawyers àwọn Ògo Ìlọrin. Kóòtù sì ní pé ah, n tí òfin sọ òun ni pé ńgbà tí wọ́n ti fún wa ní lẹ́tà yìí, àwa la lẹ́tọ̀ọ́ láti máa bá case yìí lọ. So bẹ́ẹ̀ èyí wọ́n á fi ń sọ fún gbogbo wa báyìí pé láti òní yìí lọ báyìí, àwa lawyers la máa prosecute case yìí, kò sí nǹkan tó kan àwọn ọlọ́pàá nípa rẹ̀ mọ́. Tó lẹ́yìn ìgbà yẹn, lọ́ọ̀yà Olóbì àti lọ́ọ̀yà Banks, àwọn méjèèjì wà ní kóòtù lórí pé ta ni Olóbì gẹ́gẹ́ bí senior ó announce orúkọ Bankole, Banks papọ̀ wípé àwọn jọ wà. And ní practice and procedure, tí lọ́ọ̀yà kan bá announce 100 lawyers, lọ́ọ̀yà tó lead wọn òun ni ó máa gbẹnusọ, àyàfi tó bá tọrọ àyè lọ́dọ̀ ilé ẹjọ́ pé ẹ fún mi láàyè kó ti kí ẹni yìí kó mọ̀ bá case yìí lọ lórúkọ wa. Òun ọkàn jókòó kalẹ̀, so yọkàn mọ̀ fún un ní suggestion, yọ mọ̀ sọ̀rọ̀ sí létí. So irú rẹ̀ ní ó ṣẹlẹ̀ lónìí. Àmọ́ nígbà tí Olóbì announce orúkọ Bánkọ́lé, ìlọ ní pé Bánkọ́lé ti wà lábẹ́ Olóbì, pé wọ́n jọ wà papọ̀ ni, so ẹnu Olóbì nìkan ló lè máa sọ̀rọ̀. Àmọ́ Banks padà dìde wípé application òun, òun fẹ́ withdraw rẹ̀, òun sì fẹ́ withdraw appearance òun kúrò níbi case yìí. Òun náà tún di àròyé díẹ̀.
Appearance ni pé àwọn ò ní farahàn
Pé òun fẹ́ jáde kúrò nínú case yìí, òun ò ṣiṣẹ́ fún Ta lọ́lọ́run mọ́. Tí wọ́n bá ti withdraw appearance pé ìbọn ṣiṣẹ́ mọ́ nínú ẹjọ́ yìí náà ló túmọ̀ sí. So ìyẹn náà tún di àròyé láàrin àwọn méjèèjì kọ̀ọ̀kan wa. Nígbà tí kóòtù ti gbà yí pé ẹni tó bá lídì òun ló lẹ́tọ̀ọ́ àdìgbẹnusọ fún gbogbo àwọn yòókù tó kó sẹ́yìn. So ibi tí wọ́n ti gbọ́ra wọn yé, kóòtù bá dìde pé ká mú déètì mi kí wọ́n fi lọ tún lé wọn tò láàrin ara wọn. So àìrílé wọn tò láàrin ara wọn òun ni ó jẹ́ kí a tún rí application move lónìí.
Gbogbo wọn tí
A ti wá mú 30th October báyìí.
Gbogbo wọn tí ọmọ ń sọ tójú rẹ̀ ò tó ń lé confam leléyìí tí ọ̀ ń gbọ́ yìí. Àwọn àfáà lọrin ni, àwọn lọ́ọ̀yà lọrin ni, adájọ́ sí kinní kan tó ọmọ ń sọ tójú rẹ̀ ò tó, òdodo ọ̀rọ̀ ni ọ ti gbọ́ yìí. Àmọ́ ní àfikún láti ọ̀dọ̀ Bàbá wa Yaradua, lọ́ọ̀yà Barrister Yaradua, ẹ̀yin náà ní nǹkan ẹyọ kan sí méjì tí ẹ fẹ́ fi kún ọ̀rọ̀ yìí. Bismillah.
Ẹ kò sí bí ọ̀rọ̀ ṣe rí gẹ́lẹ́ àti bí ẹjọ́ ṣe lọ nílé ẹjọ́ lónìí, òun náà ni ọ̀gá wa Barrister US Imam ni wọ́n ti sọ. Ṣùgbọ́n àfikún díẹ̀ tèmi kàn ní ni wípé gẹ́gẹ́ bí nǹkan tá a ti ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn lọ́ọ̀yà Abdulazeez tá a lọ lọ́hùn wọn ò ṣiṣẹ́ papọ̀, torí tó bá yẹ kí wọ́n bá ṣiṣẹ́ papọ̀ ni, kí ló le nínú wípé kí senior kó lead èèyàn? Ẹni tó dẹ̀ lead, tí senior bá ti lead junior, òun náà ni ó gbẹnu sọ, òun náà ni ó dẹ̀ sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀. Kò yẹ kí ẹni yẹn tún dìde mọ́ láti sọ wípé ìyẹn báǹkì pé òun tún fẹ́ withdraw, òun tún fẹ́ kán tún gbọ́ òun, tó fi wá di pé ó tún wá fa gbọ́n mi sí omi òtó tí a tún wá fi take another adjournment lónìí. So kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. So nǹkan tí mo kàn ní láfikún nìyẹn. Ọ̀gá wa US Imam, wọ́n ti sọ èyí tó jẹ́ kókó nínú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lónìí.
Alhamdulilayi, a dúpẹ́ fún yín. Jẹ́ Barrister Ọ̀dẹ́dẹ́lé, kí lẹ́yìn náà ní Ibrahim Ọ̀dẹ́dẹ́lé?
Tó.
Kí lẹ́yìn náà ní láti
Pẹ̀lú yọ̀ǹda àwọn ọ̀gá wa tí wọ́n ti sọ̀rọ̀, torí gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ lẹ́ẹ̀kan, bọ́gà bá ti sọ̀rọ̀ láàrin wa, àwa ọba àti kó sábẹ́ gbogbo ohun tí wọ́n sọ yẹn. Àmọ́ síbẹ̀ náà, gẹ́gẹ́ bí tí wọ́n kọ́ wa, wọn á ní erin ìfọn kọ́mọ rẹ̀ ó tún fọn wọ́n ní fèrè tán lẹ̀ ni. Èyí tí mo kàn tún fẹ́ rán wa létí ni gẹ́gẹ́ bí tí àwọn bàbá Dr. Saddam tí wọ́n sọ lánàá wípé ìbínú Ọlọ́run ọba kò lálà. Ọlọ́run ọba tí ẹni yìí ṣẹ̀, kó kún fún ìtọrọ àforíjìn lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn tí wọ́n bá sì ń fẹ́ràn rẹ̀, àforíjìn ni kí wọ́n máa tọrọ fún un, because gbogbo ọ̀nà làwọn ọ̀gá wa wọ̀nyí ni wọ́n ti dẹwọ́ lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Wọ́n ti dẹwọ́ yányán lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ìdẹ́wọ́ débi pé wọ́n ní kódà application fún bail ẹ̀ tí wọ́n file, àwọn ò látakò kankan sí. Gbogbo lacuna tó kúnú ẹ̀, gbogbo ẹ̀rọ wọn lá àwọn fo gbogbo àníwì kankan kí wọ́n kàn gbà á jáde náà lókù, tó tún wá sí pọ́dọ̀ wọn náà ni wọ́n ti tún wá ń fa gbọ́n mi sí oge ògò tó báyìí. Ẹ rí i pé ọ̀rọ̀ rẹ̀ ó ní ìbẹ́lọ́hùn. Màmá rẹ̀ náà tí wọ́n ń bẹ àwọn àfa, àwọn àfa ti gbẹ̀bẹ̀ o, àwọn Ògo Ìlọrin, àwọn gbogbo àwọn wọn ti gbẹ̀bẹ̀, wọ́n sì ti dẹwọ́ fún un. Àmọ́ kí wọ́n máa bá bẹ lọ́hùn, Ọlọ́run ọba ló kù tí ń bínú. Ẹ wo orun tó ṣẹlẹ̀ lánàá, ẹ wo orun tó ṣẹlẹ̀ lánàá. Àná òun la wò pé bóyá kì bá jáde yanyan, ẹ wò ó. So tòní náà tún wá rí bó ṣe rí yìí. So Ọlọ́run ọba aláàánú, ọba aláforíjìn, kó mọ́sá ìṣàforíjìn fún gbogbo wa lápapọ̀, kó ṣàforíjìn fóun náà, torí pé orúkọ Ta lọ́lọ́run wọn ló wà mísíkà, ó pín sọ́nà méjì. Èèyàn lè béèrè Ta lọ́lọ́run torí ẹni tó fẹ́ mọ̀ nípa Ọlọ́run, èèyàn sì lè béèrè Ta lọ́lọ́run torí pé ó fẹ́ takú Ọlọ́run, ó fẹ́ challenge Ọlọ́run pé who is Allah, who is Allah, Ta lọ́lọ́run, who are you? So mo rò pé who are you yẹn ni ọkùnrin yìí ló ṣiṣẹ́ tọ̀, torí iṣẹ́ rẹ̀ ó túmọ̀ àníyàn tó fi sọ ọ́ jáde, torí pé tí ò bá fi iṣẹ́ yẹn tẹ̀lé ni kì bá fúyẹ́. So nídìí èyí ńkọ́, ẹ dákun, gbogbo bí tá a bá wà náà, ẹ jẹ́ ká máa fi tọ́lọ́run síwájú, ká má béèrè ìta lọ́lọ́run. Tó bá yọ sí wa, ó lágbára o. Ọlọ́run má yọ sí wa lọ́nà tí ò dáa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
Walhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ fún àwọn lawyers wa. Nísìnyí, a ní àǹfààní láti béèrè ọ̀rọ̀, a interview lọ́ọ̀yà tó jẹ́ títa lọ́lọ́hún, Barrister Olóbì. Àwọn ni a fẹ́ interview báyìí. Barrister, ẹ máa bọ̀ báyìí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Aleykum salam wa barakatuh.
Barrister Olóbì.
Miftah.
Miftah Olóbì, a dúpẹ́ fún yín. Ní àná nígbà tí à ń ṣe interview fún yín, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí kò hàn sí wa, ẹ̀yin lẹ jẹ́ kí ó hàn sí wa. Torí pé ní àná, gbogbo wa là ń rò wípé Ta lọ́lọ́run bẹ nínú ọkọ̀ prison tó ní accident. Àmọ́ nígbà tí a béèrè ìbéèrè lọ́wọ́ yín, ẹ̀yin lẹ jẹ́ kó yé wa pé òun kankan ti dé court. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí prison ò ní àǹfààní àti ṣiṣẹ́ mọ́ lánàá láti fi dárò àwọn ẹ̀mí tí wọ́n fara pa, òun ló jẹ́ kí wọ́n gbé Ta lọ́lọ́run padà, ló jẹ́ kí ẹjọ́ kó àpíà ní ilé ẹjọ́ lánàá. Wọ́n wá sún ẹjọ́ náà sí òní. A ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwọn lọ́ọ̀yà tí wọ́n represent Ògo Ìlọrin. Àwa fẹ́ kẹ́yìn náà sọ ní side sí yín náà, kí ni tó ṣẹlẹ̀, bóyá ó jọra wọn A lè mọ èwo ní jẹ́ òótọ́ nínú méjèèjì.
Tó bismillah. Anyway, èmi ò mọ nǹkan tí àwọn akẹgbẹ́ mi kejì tí wọ́n ń dúró fún Ògo Ìlọrin sọ, but gbogbo wa la wà nínú kóòtù àtẹ̀rí nǹkan tó ṣẹlẹ̀ lénìí. Tó ṣẹlẹ̀ ní ìjẹ́rin lórí Peter rẹ̀ níjẹta, àná náà tá a tún wá sí kóòtù náà, òun náà ló tún wá tún repeat rẹ̀ lénìí tí mi ò tiẹ̀ fi ọkàn sí rárá. Pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ni mo fi wá sílé ẹjọ́ lónìí, látàrí pé níjẹta àwọn tó gbéṣẹ́ fún wa, wọ́n bá wa sọ̀rọ̀, a ṣe conference, a ṣe call conference call la ṣe ní ìjẹta yẹn. So bàtà tí yẹn ń jẹta, ọkàn mi balẹ̀, but surprisingly, bàtà dé court lánàá, number one, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pé mọ́tò àwọn prison ó ní wọ́n involved in accident. Two, akẹgbẹ́ mi Barrister Ademola Banks tó ti ṣèlérí pé òun ó wá court lánàá, kò wá court. Ó sì give reason pé wọ́n wà ní Federal High Court nìṣẹ́ kó wọ́n lè wá. Ìyẹn jẹ́ kí adájọ́ tako pé ká move bail application Ta lọ́lọ́run lánàá tán. So àtàná yẹn náà láti ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó gbéṣẹ́ fún wa, tí wọ́n dẹ̀ sọ pé wẹ́ àwọn ti bá Bankole náà, Banks, àwọn ti bá sọ̀rọ̀ pé ká fi ìmọ̀ ṣọ̀kan lénìí. Bàtí mo dé kóòtù lénìí tí mi ò tiẹ̀ tètè rí, mo bẹ̀rẹ̀ sí wá bí tó mo pè é wá, ó wá sọ bí tó ń wà fún mi, mo lọ bá tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀ tó gbé sínú ẹ̀ ni mo jẹ́ bọ̀. Èmi ò fẹ́ kí n dúró ń dúró pé senior mo jẹ́ bọ̀, ká ti achieve bẹ́ẹ̀ ni, ká ti achieve objective wa ló paramount lọ́kàn tèmi. Mo lọ́wọ́ tán, báwo ni o? Ó ní kò sí problem. Mo ní tán lánàá ó ní ká withdraw preliminary objection tó file no, but ilé ẹjọ́ ò jẹ́ ká rí withdraw lápẹ́ ní ọ̀sí around, but èní o já fìmọ̀ ṣọ̀kan, ó dẹ̀ ní kò sí problem. So but dé court, procedurally, èmi náà ni màá announce appearance yẹ, but bí mo ṣe announce appearance yẹ tó gbà, àwọn lọ́ọ̀yà yòókù náà gbà, àwọn náà, àwọn tán prosecute náà, àwọn náà nígbọ́n mi sí omi ò tí ó díẹ̀ tó pé adájọ́ dẹ̀ resolve ẹ̀ amicably pé ó dáa, ẹni báyìí ní kó bẹ̀rẹ̀ sí í dúró fún àwọn Ògo Ìlọrin lórí case tí wọ́n resolve tiwọn. Pàtó kan títí wá gan ni mi ò lérò pé ó lè fa wàhálà kankan pẹ̀lú gbogbo àwọn akitiyan tí a ti ṣe sẹ́yìn, but suddenly ni Barrister Ademola Banks bá tún dìde pé ọ̀rọ̀ tí mo sọ pé òun fẹ́ pé ká fẹ́ withdraw preliminary objection tó ń file, pé òun wà ní court, òun lòun wá withdraw ẹ̀ fún rárá òun. Àwọn agbẹjọ́rò yòókù tó wà ní court náà dìde, àwọn náà sọ̀rọ̀ pé rárá, èmi gbogbo tí mo bá ti sọ náà ló bind àwọn méjèèjì. Adájọ́ náà hold the same position pé nígbà tí ó ti wà ń court, èmi náà ti wà ń court lénìí, mo sì jẹ́ senior ẹ̀, tá a sì sọ pé ní à ń bára wa jà mọ́, gbogbo tí mo bá ti sọ òun náà ni ó fìdí múlẹ̀ lábẹ́ òfin. But ó fárígá. Mo wá dìbò sádájọ́ pé wẹ́ n tán sọ ẹ̀ náà ni pé èmi àti àníjà àti resolve amicably. So ìgbà tó di pé lọ́rọ̀ ẹ̀ fẹ́ máa di fàmí ń fa ọ́ ní adájọ́ bá ní ó dàbí pé ní àti ṣetán láti jẹ́ kí ilé ẹjọ́ gbọ́ n tó wà níwájú àwọn. So ká mú date mi with the hope pé àti bàbí next adjournment date àti gbọ́ra wáyé. Ó jẹ́ nǹkan tó bà mí náà jẹ́ púpọ̀ jù.
Ọlọ́run bá wa san yín lẹ́san rẹ̀.
Àmín náà. Torí gbogbo àwọn mùsùlùmí, ará àwọn mùsùlùmí wa, wọn gbogbo wọn náà ń sọ pé àwọn wọn pé ní àwọn bọ̀bọ̀ yìí, kí ló tún dé? Kọ́lá mo wo program kan lórí Facebook lánàá tí bàbá Sàkámà ń sọ pé ọ̀rọ̀ yóò fẹ́ yí àwọn mọ́ o, pé because àwọn ti juwọ́ ju sẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ case Abdulaziz Adégbọlá. Màmá ẹ̀ ti wá bẹ̀bẹ̀, àwọn àgbẹ̀ náà ti kọ lẹ́tà fúnra rẹ̀ láti bẹ̀bẹ̀ pé àwọn ready kó kú òun bẹ̀, but tèmi yìí ló tún wá jẹ́ pé ní àwa tó yẹ kí àdọ́gba tá a ṣe àìsí démi bílí wa ti dọ́gba bá tún takora wa tọ́. Ọlọ́run bá wa bẹ́sù wí.
Àmín, ẹ ṣeun gan, dúpẹ́ fún yín. Kí ni àǹfààní tó wà nínú application tí Barrister Bank tí wọ́n kọ àti àǹfààní tó wà nínú bail application tẹ́yìn kọ tó fi jẹ́ pé àfi kó jẹ́ tiyín ni wọ́n ju ní ẹ̀yin ni wọ́n ju case lẹ̀ fún, tí ẹ̀yin ò fi lè ju tiyín lẹ̀ fún àwọn?
Náà, ẹ ṣé, mo dúpẹ́.
Kí ni àǹfààní tó wà nínú méjèèjì?
Ìfàní tó wà ń bẹ̀ ni pé ní ohun tí Banks file ó ní pé òun ta ko Agbára ilé ẹjọ́ láti gbọ́ case yìí, and tí ẹ bá ti ń follow case láti lẹ̀ wá, ìkan náà wà ní Upper Area Court, a similar application náà ló file ńgbà yẹn. Òní ó kún nǹkan tí ò jẹ́ kí n dá sí case yẹn rárá, because mo gbà onímọ̀ràn gbà yẹn pé kì í sọ̀rọ̀ preliminary objection kọ́ mọ́ takò lẹ́jọ́ ló kàn ń sìn o, ṣùgbọ́n bí a ṣe gba ẹni tó wà láhàámọ́ àṣekọ́ gbàjáde ló wà paramount. Tẹ́ bá wà gbàjáde, preliminary objection wọ́n lè file at any point in time, kódà up to the Court of Appeal wọ́n lè file preliminary objection tó fi sọ nìyẹn. So kókó bẹ̀ bí yàn bá léèyàn tó wà láhàámọ́, ní tẹ̀yìn ọkọ̀ máa ṣiṣẹ́ tọ̀, ó ní bẹ́ẹ̀ ṣe gbà jáde kúrò láhàámọ́. So ti Upper Area Court náà bó ṣe file ẹ̀ náà nìyẹn. Wọ́n fàtí àgbà tó wọ́n padà sọ fún pé kó withdraw ẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ wá withdraw ẹ̀, ṣẹ̀ṣẹ̀ wá file, torí wọ́n give ruling níbi yẹn náà. Ruling náà give ìdájọ́ tó ń fún bẹ́ẹ̀ náà kò favour ẹ̀ pé àwọn lágbára àti file láti gbẹ́jọ́ yẹn. Òun náà ló tún wá tún file ní magistrate court.
Túmọ̀ sí pé ẹjọ́ ó tún máa gùn.
Yóò tún wá máa gùn, ọ̀gbẹ́ni yóò tún wá máa pẹ́, tó wà láhàámọ́ tún wá máa pẹ́ ń bẹ̀. N tẹ́mi file tí mo sì gbà ti gbà yọ̀ǹda lọ́dọ̀ àwọn Muslim leaders wa, wọ́n ní kí wọ́n gbà jáde. Kí ló wá kù táwọn challenge authority ilé ẹjọ́?
Àbí tí èmi rò ń bẹ̀ pé láyé tí ìfẹ́ withdraw kíni tí wọ́n bail tí wọ́n application yẹn, èmi rò pé bóyá ṣé àṣìpé láyìn tí ni ṣé tí wọ́n bá withdraw rẹ̀ níṣẹ́, àbí jìyà kan bẹ fún wọn pé láti pé o ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ ní first day pé wọn ò ilé ẹjọ́ ò lé ẹ̀tọ́ láti dá ẹjọ́ yẹ ká tún fojú ń wò ó, nítorí èmi ń wò ó pé kí ni tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé withdraw àbí ìpalára kan ní lọ́ọ̀yà yẹn ń bẹ̀rù fún ẹ dákẹ́ bá tàn mọ́lẹ̀.
Ṣé kò ní ní ìpalára kan?
Kò sí ìpalára kankan tó wà ń bẹ̀, because ó file similar thing náà ní Upper Area Court. Ó rí pé ní ìpalára tó wà ń bẹ̀ níbi tó file Upper Area Court, similar thing náà ló file ń bẹ̀. Ìpalára náà ni pé ní wọn ò jẹ́ kẹ́ni yẹn kóòtù sọ pé láwọn lágbára àti gbọ́ ṣẹ́dẹ̀ mọ̀ ntọ́ ti try ní kóòtù kan ní within the same state tí wọn ò gbà sí ẹlẹ́nu, case mi tó tún wà ní kóòtù mi ní the same state, ó tún lọ file síbẹ̀ láì jẹ́ pé èèyàn dífá tàbí èèyàn wo yẹpẹ̀. Èèyàn sì mọ̀ pé ní ká àdá kájù sókè nígbàgbà pẹ̀lẹ́bẹ̀ náà ni ó fi lélẹ̀. Kò ní sí changes mẹ́jú pé bail, ìyọ̀ǹda kó jáde nú àhámọ́ ló wà important. So kò dẹ̀ sí, kò sí gbámi sí omi òtónú yẹn. Gbogbo lọ́ọ̀yà ló mọ̀ yẹn pé kẹ́ni ẹ̀ kọ́kọ́ jáde ná, ó ní nǹkan tí ó jẹ́ first step kẹ́tọ́ lè file ní ọ̀dà tí.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá dákọ yín.
Orúkọ mi ní Miftah Olúfọlá Olóbì.
Ọlọ́run bá wa dúpẹ́ fún yín, ọlágbára Ọlọ́run. Níbí mo wà ẹ̀rà. Níbí mo wà pẹ̀lú àwọn tí wọ́n wá torí Tani Olohun, tí wọ́n jẹ́ ọmọ ìyá gidi. Tí wọ́n bá sọ wípé ọjọ́ ìṣòro lèèyàn máa ń mọ ọ̀rẹ́, àwọn tí a lè pè ní ọ̀rẹ́ gidi àwọn rèé. Kódà wòlíì àpótí ẹ̀rí wọ́n wá lánàá, wọ́n tún wá lónìí látòdìdí Èkó, àwọn tó wá láti Ìbàdàn. Àá nífàání àti gbọ́ kódà brọ́dà rẹ̀ tí ń jẹ́ Ibrahim, àwọn náà wà ń bí látàná. Ọlọ́run ò ní dààmú yín lágbára Ọlọ́run. Àkọ́kọ́ ni mo fẹ́ kẹ́ kọ́kọ́ jẹ́ kí àwọn ará ilé ó mọ̀ ní wípé báwo ni àjọṣepọ̀ láàrin àwa àáfàá Ìlọrin àti ẹ̀yin tẹ́ wá yìí, ǹjẹ́ adùn wà ń bẹ àbí ó sì wà ní líle kankankan náà ni? Ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín fún ará ilé náà.
Orúkọ tèmi ni Awo Ifálétí Àjíbóríṣà. Ní ìdáhùn sí ìbéèrè yìí, àwọn èèyàn ní àwọn baba ńlá wa wọ́n ní a kì í gbókèrè ká mọ dídùn ọbẹ̀. So nígbà tá a ti bẹ̀rẹ̀ ẹjọ́ yìí, ojú tó oníkálukú fi ń wora wọn ti yí padà. Ojú tí àwọn tó pe ẹjọ́ fi ń wo àwa tó ń pè lẹ́jọ́ ti yí padà. Ojú táwa tí wọ́n ń pè lẹ́jọ́ fi ń wo àwọn tó pè wá lẹ́jọ́ ti yí padà, látàrí wípé àwọn nǹkan kan ti hàn sí ọ̀tún àtòsì nínú àsìkò tí ìgbẹ́jọ́ yìí ń lọ. Mo ní nọ́mbà àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá lọ́wọ́ tó yẹ pé tọ́rọ̀ bá jọ mí pé àṣẹ ti rí kíyèsí nǹkan báyìí, wọ́n á pè mí. Èmi náà sì nọ́mbà ọ̀dọ̀ wọn lọ́wọ́ pé tọ̀ ibi tíṣẹ́ bí dúró ní, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ wa kó takora wọn, ibi tá à ń lọ, kí àlàáfíà lè jọba láàrin àwa ọmọ kóòtù òjíire, àwa èèyàn ẹlẹ́ran ara. Ẹ má jẹ́ ká gbọ́ àgbọ́ àṣìgbọ́ ọ̀rọ̀, ká fi tọmọlúwàbí máa ṣe ní gbogbo ohun tá a bá ń ṣe ni. So òun ló fà á tí mo fi lè grant interview pé Ọ̀rọ̀ yìí ti ń kú, ṣùgbọ́n ibi tó fì sí ọwọ́ àwọn agbẹjọ́rò ni. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí ló fẹ́ dá ní tó dá tèmi lẹ̀. Ní tí ò bá mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó mọ̀, kì í ṣe wípé ẹnìkan ń ṣàṣẹ́ nìkan kan. Ọ̀rọ̀ pé ẹnìkan ń ṣàṣẹ́ nìkan ò sí ń bẹ jẹ́ wọ́n lè sọ pé wọ́n àṣàṣe ló mú wọn, jam talk ni. Kò sẹ́ni tó máa ṣe, ṣùgbọ́n a máa mọ bá ṣe máa to àárín yẹn.
Ẹ ṣeun.
A mọ bá ṣe máa to àárín yẹn.
Ṣe déédéé ibi tí mò ń lọ wípé ǹjẹ́ ẹ lè rí nǹkan kan ṣe sí àárín yẹn?
A máa rí ní ta máa ṣe sí, a máa rí ní ta máa ṣe sí.
Ọlọ́run ó ràn yín lọ́wọ́ lórí ẹ̀, torí wípé ọmọ tó wà ní àhámọ́ yìí, ẹni tó bá jẹ́ abiyamọ.
Ọ̀nà àwọn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kó jáde náà ni, ṣùgbọ́n bọ́n ṣe fẹ́ rìn ní òye ló jẹ́ àkọsí síra wọn. Ọ̀nà àwọn méjèèjì náà kó jáde ni, but bọ́n ṣe fẹ́ rìn ni kò yéra wọn. Àti wípé èmi ṣẹ̀gbọ́n ẹ̀, ìwọ ṣàgbà mi, èmi ni máa dúró, èmi ti ń ṣiṣẹ́ yìí tipẹ́, ìwọ ti ní ohun tó wà láàrin méjì yìí nìyẹn. Tó bá ti kò sígbà tó irú yẹn nísìn, ó sì ṣe fewé mọ́ nígbà tó jẹ́ wípé àwọn tí wọ́n fẹ̀sùn tó fẹ̀sùn kan pápá gan wọ́n láwọn ti yọ̀ǹda. So mo nígbàgbọ́ wípé tá a bá máa padà wá ní the next day yẹn, ó máa ní ìyànjú ju báyìí lọ. Ẹ má ràdé ká gbàgbé o, ọba ṣèyí tó wù l'Elédùmarè. Èmi nígbàgbọ́ wípé wíwà ń bẹ̀ ni wa á sì nídìí kan ni, torí pé ewé ò ní jábọ́ lára igi kélédùmarè má mọ̀ sí. Gbogbo ohun tó sì ń ìwà ìfipamọ́ ẹ̀ síbẹ̀ yẹn, ó sì nídìí tó jẹ́ wípé tí Elédùmarè ò bá ṣe bẹ́ẹ̀, bóyá orin míì làbá máa kọ, ṣùgbọ́n a ò ní kọrin aburú lórí ẹ̀ lágbára Elédùmarè.
Ẹ ṣeun gan, adúpẹ́ fún yín. Ọlọ́run ó jẹ́ kí ẹ bá ilé láyọ̀. Ọkọ̀ tẹ́ ẹ bá wọ̀, ẹ ní wọkọ̀ ẹ̀jẹ̀ o, lágbára Ọlọ́run. Òun náà Ọlọ́run ó bá wa mú jáde nírọ̀rùn, ọlágbára Ọlọ́run, ọlọ́lá haúlà wàlá quwwata illa billah. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin tí ẹ wò wá nílé. Amọ̀fẹ́ lè dágbére torí àsìkò oorun ti tó. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.